Ikú Timothy Adégòkè, ilé-ẹjọ́ ní kí wọ́n fi ìpànìyàn kún ẹ̀sùn Adédọ̀yìn. Olùdásílẹ̀ iléètura Hilton nílùú Ilé-Ifẹ̀, Olóyè Raymond Adédọ̀yìn, àtàwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fà ni wọ́n fara hàn nílé-ẹjọ́ lórí ẹ̀sùn 18 tó ní í ṣe pẹ̀lú ìgbìmọ̀pọ̀ láti hùwà búburú àti ṣíṣekú pa akẹ́kọ̀ọ́ fásitì Ife kan, Timothy Adégòkè. A ó rántí pé ẹ̀sùn 11 ni wọ́n kọ́kọ́ fi gbé Adédọ̀yìn àtàwọn olùjẹ́jọ́ yòókù wá sí kóòtù nígbà tí ìgbẹ́jọ́ náà bẹ̀rẹ̀. Lára rẹ̀ ní ìgbìmọ̀pọ̀ láti hùwà ibi, ṣíṣe òkú báṣubàṣu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n agbẹjọ́rò fún olùpẹ̀jọ́, Olóyè Fẹ́mi Fálànà, lẹ́yìn tí àwọn olùjẹ́jọ́ ti parí àwíjàre wọn, sọ fún ilé-ẹjọ́ pé òun fẹ́ ṣe àtúnṣe sáwọn ẹ̀sùn tí wọ́n fi kan àwọn olùjẹ́jọ́ látàrí onírúurú àwọn ẹ̀rí tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹyọ ní kóòtù. Gbogbo àwọn agbẹjọ́rò fún àwọn olùjẹ́jọ́ ni wọ́n tako àrọwà Fálànà. Wọ́n ní kò bójúmu láti ṣẹ̀ṣẹ̀ mú irú ẹ̀ wáyé lẹ́yìn tí àwíjàre ti parí lábala méjèèjì. Níbi ìjókòó ìgbẹ́jọ́ ọ̀hún lọ́jọ́ Monde ọ̀sẹ̀ yìí, adájọ́ kóòtù náà tó tún jẹ́ adájọ́ àgbà fúnpínlẹ̀ Ọ̀ṣun, Adépèlé Òjó, sọ nínú ìdájọ́ olójú ewé 75 rẹ̀ pé kò sí nǹkan tó burú nínú nǹkan tí àwọn olùpẹ̀jọ́ béèrè fún. Onídàájọ́ Òjó ṣàlàyé pé níwọ̀n ìgbà tí kóòtù kò tí ì gbé ìdájọ́ kankan kalẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n kọ́kọ́ fi kan àwọn olùjẹ́jọ́, kò sí nǹkan tó sọ pé kí wọ́n má ṣe àtúnṣe sí ẹ̀sùn wọn. Lẹ́yìn tí adájọ́ da àwíjàre àwọn agbẹjọ́rò fún olùjẹ́jọ́ nù ní akọ̀wé kóòtù ka àwọn ẹ̀sùn 18 tuntun náà fún àwọn olùjẹ́jọ́. Àwọn méjèèjì sì sọ pé àwọn kò jẹ̀bi. Lára àwọn ẹ̀sùn tuntun náà ni pé àwọn olùjẹ́jọ́, ìyẹn Dókítà Ramon Adédọ̀yìn, Magdalene Chiefuna, Adeniyi Adérọ̀gbà, Olúwọlé Lawrence, Oyètúndé Kazeem, Adébáyò Kúnlé, Adédèjì Adéṣọlá àtàwọn míín tí wọ́n ti sá lọ báyìí gbìmọ̀-pọ̀ láàrin ọjọ́ 5 sí 7 oṣù kọkànlá ọdún 2021 láti pa Timothy Adégòkè, èyí tó lòdì sí ìpín 224 abala 24 òfin ìwà ọ̀daràn tìpínlẹ̀ Ọ̀ṣun tọdún 2002. Bákan náà ni wọ́n láwọn olùjẹ́jọ́ méjèèje ní ọjọ́ kan náà pa Timothy Adégòkè, èyí tó lòdì sí ìpín 306 abala 24 òfin ìwà ọ̀daràn ti ọdún 2002 típínlẹ̀ Ọ̀ṣun lò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìgbẹ́jọ́ náà, agbẹjọ́rò fún olùpẹ̀jọ́, Fatima Adésínà, gbóṣùbà fún ìpinnu ilé-ẹjọ́. Bákan náà ni agbẹjọ́rò K. Ẹlẹ́ja, amòfin àgbà tó ń dúró fún Adédọ̀yìn, sọ pé ọkùnrin náà yóò pe ẹlẹ́rìí kan níwọ̀n ìgbà tí àtúnṣe ti bá àwọn ẹ̀sùn náà. Ó béèrè fún ọjọ́ 17 láti múra sílẹ̀ fún ẹlẹ́rìí rẹ̀. Ọ̀gbẹ́ni Muritàlá Abdulrasheed, tóun náà jẹ́ amòfin àgbà tó ṣojú olùjẹ́jọ́ kejì, ìkẹrin àti ìkarùn-ún, sọ pé olùjẹ́jọ́ karùn-ún nìkan lòun yóò pè láti sọ ohun tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Agbẹjọ́rò fún olùjẹ́jọ́ kẹta àti ìkẹfà, Roland Otaru, amòfin àgbà lòun náà, sọ pé ní tòun, òun yóò pe àwọn ẹlẹ́rìí kan. Bẹ́ẹ̀ náà ni agbẹjọ́rò fún olùjẹ́jọ́ keje, Okon Ita, sọ pé oníbàárà tòun yóò jẹ́jọ́ fúnra ẹ̀. Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò ni onídàájọ́ Adépèlé Òjó sún ìgbẹ́jọ́ náà síwájú di ọjọ́ 2 oṣù kejìlá ọdún yìí fún pípe àwọn ẹlẹ́rìí. Babaṣọlá Florence ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.